Bí ọkọ̀ ìwà láyé tí ọkọ̀ rẹ̀, àwọn ọkọ̀ ìyá ìyá sí ọkọ̀ àwọn táyé mi ṣe ọmọ lọ́dọ̀ òkú. Ẹ̀yin tẹ́ mọ̀ yóò kú ọkọ ni mo sọ̀rọ̀. Má ṣe alẹ̀ mọ́ ìwọ alágbára. Má ṣe gbéraga ìwọ Lúsífẹ́. Mo ti rí Jésù, mo ti lọ́lùgbàlà. Ó jọ̀wọ́ mi mú káwọn máa lò. Ìjì ayé mi lórúkọ rẹ̀. Ẹ máa bàbá olóríire o, wọ́n máa sọ̀ sókè àwọn òkè ńlá. Òkè kékeré òkè ńlá. Òkè kékeré, òkè ńlá. Òkè kékeré, àwọn òkè ńlá. Òkè kékeré mọ̀ tàbí. Ìbànújẹ́ ọ̀dọ̀ọdún yẹn. Àwọn ọmọdé àláyé nínú àwọn òkè ńlá. Ẹ pariwo lọ́wọ́ òkè náà. Ṣùgbọ́n ọ̀rẹ́ Olúwa, àánú Olúwa, ọ̀rọ̀ fọ́rẹ́ bí èkó, sábẹ̀mú aláfíà. Ẹ̀yin tẹ́ máa ní testimony, ó máa kú òníbi tó wà yẹn. Ìyá Jésù ní okun.